Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn gan àmọ̀ pé àwa ló ń ṣe ìjọba ṣàwùká síbẹ̀ àbúrò pé kò
Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
àbúrò pé ilé ìjọba sọ pé
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀rọ̀ ẹ̀sìn tí wá tún wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ nǹkan tàbí díẹ̀ ló síbẹ̀.
Ká ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Oríire kàn mí, èmi gangan lóríire kàn ó kẹ̀yìn náà, ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. Eléyìí ni Adéjọkẹ́ ló fi wọlé sórí ètò lónìí. Àní ó tójọ́ mẹ́ta kan, ọjọ́ tá a bá ríra náà lákòókò kíra ẹni. Ẹ̀mú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba yìí pé ẹ bá a tún ṣe tún ríra wa lónìí, bí mi ò tiẹ̀ rí yín tẹ́yìn sì ń wò mí, ẹ̀ tí wọ́n ẹ̀ ń gbóhùn mi, bí mi ò tiẹ̀ gbóhùn yín, mo dúpẹ́ pé Ọlọ́run ọba ó ṣe nírọ̀rùn. Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa nìbàdàn, wọn ní ìrọ̀rùn ló bá dé, yóò rọrùn. Mo wá fi ilé náà kí gbogbo wa lágbàńlá ayé ipe yóò rọrùn, gbogbo ipòkípò tá a bá wà, ìrọ̀rùn ló kúkú bá dé. Eléyìí ni àfikún sórí ètò Ká Sálàyé lónìí. Ẹ kú bí gbòòrò ṣe rí, ẹ kú bí ìlú ṣe rí, ẹ kú bí ojú ọjọ́ náà bó ṣe rí ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Bóyá ojú ọ̀rọ̀ ládùúgbò yín ni, torí ẹ ti sọ fún wa ní Èkó báyìí pé gbogbo ọ̀sẹ̀ yìí láti ọjọ́ tó bá ti di ọjọ́ àánú, ẹ̀yẹn Wednesday, pé òjò ni ká mọ̀ fèrètí. Wọ́n ti sọ fún wa ẹ̀ bóyá gbogbo Nàìjíríà náà wà, ṣùgbọ́n tèkó tèmi wà, òun lèmi pè yín sí, mo pàkíyèsí yín sí. Ẹ wá má gbàgbé kinní kan, ká ṣíra wa létí, ká yára wa ní brain, kábàáyé máa ń sọ fúnra wa pé ẹ má jẹ́ ká da ìdọ̀tí sójú ọ̀gbàrá. Ẹ àwọn ọmọ wa tán lọ léèwé, ẹ jẹ́ ẹ dájú pé a jẹ́ kí ara wọn àwọ̀ aṣọ tó nípọn sí wọn lára, kó tútù kò má fẹ́ sí wọn láyà. Kí wọ́n ṣọmọdé nìkan, àgbàlagbà gan pàápàá, àwọn náà ti di ẹni tó yẹ pé gbaragada báyìí ní gbogbo ihò ara ṣí sílẹ̀ fún atẹ́gùn tó ń wọlé lọ́tùn lósì. Ẹ má jẹ́ ká tún gbàgbé nǹkan míì tó yẹ kí amúlọ́kùnkúndùn. Ẹ ká máa jẹ èso dáadáa, torí ẹ àlàáfíà báyìí àti okun wọn lá máa fi ń ṣọrọ̀ ajé, la fi ń wá iṣẹ́ ajé, la fi ń lọ bí iṣẹ́. Tí kò bá sí okun, tí ò bá sálàáfíà, kí ló máa ṣẹlẹ̀? Owó tá à ń wá náà, á di pé bàbá ti rówó ọ̀hún. Ẹ má jẹ́ ń sọ lọ́dà, àní fowó tá a bá pa, àní fi wo àìsàn, àní fi wo àrùn. Owó tá a bá pa, àpamọ́wọ́ ọwọ́ ló máa jẹ́, a fi ṣe nǹkan re, a fi gbé nǹkan re ṣe. Ṣùgbọ́n káwa náà ṣe kí ni, ká rí dájú pé àárín ní bèbè àjàkálẹ̀ àrùn ni, àbárùn tí ó jàkálẹ̀, àrùn aládàágbé tá ń gbé kiri, àwọn náà rí dájú pé àárín ní bèbè bẹ̀. Ẹ jẹ́ kí n fi eléyìí tó sọ ti kéne. Wọ́n ní pé orin tí mo fi wọlé yẹn, èèyàn kan sọ pé bẹ́ẹ̀ náà ni, ṣé kò wá jẹ́ oríire náà kọ́ ló kan gbogbo wa ni? Àwa bọ́ba kẹ́yẹ. Èèyàn kan bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, ọ̀rẹ́ mi kan ní láti ìlú Ìbàdàn lọ́hùn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́wọ́ ni ẹ̀yin ò síbi national award ni. Mo ní à mi ì sí ń bo, wọn lè fi mí sẹ́yìn inú ẹ̀, oríire ni, nǹkan pàtàkì ni. Bó tẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo wa òun náà fún, ṣùgbọ́n àwa kan tá a lẹ́tọ̀ọ́ sí a gbà á. Ẹ ṣùgbọ́n èyí tí ẹ̀ tí ì gbà á, ẹ fọkànbalẹ̀, mọ̀kànmọ̀kàn báyìí náà ni òye kú ń kàn, ó yíbọ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn. Bí orin kan tó máa ń kọ nílé ìjọsìn ní, ó yí bíríbírí, ó yí kan mí o, ó ti yí kan mi báyìí, oríire ti yí kan mi, ó ti yí kan yín. Ṣùgbọ́n ní ti ẹlẹ́mìí àmì ẹ̀yẹ èyí tí wọ́n fi ń dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti ṣiṣẹ́ kan takuntakun àbí tó ń gbégbèsè kan takuntakun, àtàwọn ọ̀rẹ́ wa tó kì í sọmọ Nàìjíríà yẹn, foreigners, tó jẹ́ pé a rí pé nǹkan tí wọ́n ń ṣe, ohun tó tọ́, ohun tó yẹ, ọ̀nà tí wọ́n gbà wọlé, ọ̀nà tó tọ́ ni, ẹ̀yẹn náà a tún fi dá wọn lọ́lá. Gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ẹ̀yẹn ti kásẹ̀ ńlẹ̀ báyìí, àṣẹ parí ẹ̀ ni. Àwa tá a sì wà ń bẹ̀ náà àti ẹ̀dúpẹ́ pé àyà fọ́tò yẹn ṣe rí mi lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀ ni. Lára àwọn tó wá gba àmì ẹ̀yẹ, àwọn tó wà láyé tó gba àmì ẹ̀yẹ, ẹ̀yìn ó ṣe tó le, àwọn bíi bàbá wa Akérèdọ́lù, Arákùnrin Akérédolú, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n náà tọ́ sí àmì ẹ̀yẹ yìí. Bákan náà ni Ishaku àti bàbá mi, bàbá wa, bàbá gbogbo wa, Adébùtú, àwọn náà gba àmì ẹ̀yẹ. Tí bá ní kí wọ́n dárúkọ ẹ̀ tí gbogbo wọn gbà, àkànní sáǹfààní àyè gbogbo àkókò ká máa fi dárúkọ ìtàn gbà. Gbogbo ọlọ́kùn òjọ̀kan ni wọ́n gbà. Àmì gba OON, wọ́n gba CFR, wọ́n gba GC CFR, wọ́n gba CON, wọ́n gba OON lóríṣiríṣi. Àmì gba GC, Grand Commander of the Order of Niger, GCN, àbí kí ni wọ́n máa pẹ́, GC, Grand Commander of the Order of the Niger of Federal Republic Medals làwọn míì gbà níbẹ̀. Ẹ lára tó tún wá gba oyè ẹ tó yẹ pé mi tí mi bá tiẹ̀ sọ kò tọ́ sí mi, kò tiẹ̀ tọ́ sí mi kí n má sọ. Wọ́n ní kí n fi ṣẹ́gun ńlá tó ń kẹ́yìn gbàlẹ̀ gẹ́gẹ́ bí bó ṣe ní sùúrù, kí n fi ṣẹ́gun ńlá tó ń kẹ́yìn gbàlẹ̀. Lára wọn ní kí n dárúkọ àwọn míì tí wọ́n tún gba àmì ẹ̀yẹ yìí. Ahmed Lawal òun náà gbà, Okowa, ẹni tó ń díje dupò pẹ̀lú tó fẹ́ di ààrẹ ní ọdún 2023 lẹ́yìn abẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, igbákejì tó ń ṣe gbẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Àtíkù, àwọn náà gba àmì ẹ̀yẹ nínú èyí tí wọ́n ṣe yìí. Àwọn míì náà tún gbà lọ́lọ́kùn òjọ̀kan. Mo máa ń wò pé ó yẹ kéèyàn kan wà ń bẹ̀ tí ò sí ń bẹ̀ tó ló ti dé. Èmi rò ní o, ara wọn fi iṣẹ́ rán mi o. Torí náà gẹ́gẹ́ bí ìlànà tán fi sílẹ̀ pé tó bá ti jẹ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin, ó yẹ kó náà tọ́ sí i. Bukola Saraki, orúkọ wọn ò sí lára àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ wa látòkè òkun tán gbà, àwọn foreigners kọ̀ọ̀kan tí wọ́n fi dá lọ́lá, àwọn yẹn náà wà ń bẹ̀. Ẹ bá tó wá wo àwọn míì tí pé wọ́n yìí ṣiṣẹ́ pẹ̀lú ìjọba bíi Mele Kyari, ṣé Mele Kyari ni? Mele Kyari náà ni ti iléeṣẹ́ ìfọpo NNPC, òun náà gba àmì ẹ̀yẹ lára àwọn tí ó gbà àmì ẹ̀yẹ. Àwọn tó wá ti jáde láyé tó gbà àmì ẹ̀yẹ, òun náà ni General Ibrahim Attahiru àti Matthew Oyedepo, òun náà gba àmì ẹ̀yẹ. Attahiru yìí, tẹ́ bá rántí, ó kú ní oní Chief of Army Staff, Lieutenant General, tó ní tí ọkọ̀ bàálù ẹ̀ já ní kò pósù mélòó kan tí wọ́n fi tó di Chief of Army Staff ní ìṣẹ̀lẹ̀. Wọ́n fún ní post humour, wọ́n fún ní àmì ẹ̀yẹ, wọ́n fi dá lọ́lá. Àti ẹni tó wa ọkọ̀ bàálù, ìyẹn aircraft man Matthew Oyedepo, ìyẹn náà gba àmì ẹ̀yẹ. Bákan náà ni bàbá wa kan Abba Kyari, ẹ ti rántí wọn, tán kú ní àkókò àjàkálẹ̀ àìsẹ́mọ́lé COVID-19, ọ̀nà wà lára àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ ní ìgbà tí wọ́n ti jáde láyé. Eégún ńlá wa pàtàkì tó wá kẹ́yìn gbàlẹ̀, òun náà ni Ọ̀jájá, kábíyèsí wa ní Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, àrólé Oòduà. Àwọn gba àǹfààní ẹ̀yẹ náà dá àwọn náà lọ́lá. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni tẹ́ bá dé wọ́n ṣe dúró pẹ̀lú ààrẹ wa Muhammadu Buhari. Mo ti wá ń wò pé ṣèbí kábíyèsí ló yẹ kó mo fún yàn lámì ẹ̀yẹ, ó ṣe wá tó yẹ pé ààrẹ ní tó fún kábíyèsí ní àmì ẹ̀yẹ. Bí ìlú ṣe dà náà ni, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti dá lu wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣe dà bẹ́ẹ̀ náà ló ṣe wà. Ẹ wo Queen Elizabeth olóyin gan ni commander, grand commander àwọn tí wọ́n lọ́hùn. Ṣùgbọ́n bí ẹ jẹ́ àfi ẹnu kàdákẹ́. Ìyẹn ní ayẹyẹ ti ìdánilọ́lá tí ìjọba àpapọ̀ fún àwọn ẹni ẹ̀yẹ, ìyẹn ní ṣókí tàbí tó wà létí. Ẹ jẹ́ ká tó wá sọ tàwọn ní ọjọ́ bí àná bíi mi mọ̀ pé bílùú Èkó ṣe rí ní pàápàá jùlọ Agége. Ṣẹ́kọ̀ọ́jọ́ ajé ni wọ́n ṣe ọjọ́ bíi ànábì ní ìjọba àpapọ̀ ní ká lọ ká gbà ìsinmi. Mo bá gba Agége kọjá, mo bá ń béèrè, mo ní ẹ dákun nítorí Ọlọ́run, ìgbà wo ni a bẹ̀rẹ̀ kínní? Ṣùgbọ́n bó ṣe wà náà ni wọ́n wá ní pé torí mo ti lọ́dún ọdún tó kọjá, ìbá gbàgbé ọdún tó kọjá Lára àwọn tá a gbé wá sórí ètò kan sọ yìí pé àwọn ṣe ọjọ́ bíi ànábì o, pé àgbékalẹ̀ ni, ṣùgbọ́n tó bá jẹ́ àgbékalẹ̀ tí ó dùn mọ́ wọn tí wọ́n tẹ̀lé tó ń sin ẹ̀sìn náà nínú, àwọn ò lẹ́tọ̀ọ́, ọmọdé ni wá láti sọ pé kò tọ́. Nǹkan tí mo fẹ́ fàwọn bẹ́ẹ̀ ni pé tẹ́ bá rí èrò ní agbègbè Mọ́ríkàs, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ńkọ́, ó gùn lọ nananna ni lọ sí pẹ́ńsínìmọ̀ orí bíríìjì, ó fẹ́ẹ́ dé kí náà ṣe ń pe àgbègbè yìí náà, ó fẹ́ẹ́ bọ́ sí títí ètò lọ sọ́gbà, ó fẹ́ẹ́ bọ́, ó fẹ́ẹ́ débẹ̀ tó yẹ pé ọjọ́ bí ànábì òun náà ni wọ́n ṣe. Ohun tí mi wá ní àǹfààní láti béèrè fún ni pé ìpàdé tó ń ṣe ọjọ́ bí ànábì tí àwọn èèyàn pọ̀ báyìí, ṣá ń ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, àbára wọn nìkan náà jókòó tó ń ṣàdúrà fún, ṣán kó oúnjẹ jọ wọ́n ń jẹ ni. Mi láǹfààní láti béèrè yẹn lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ètò Ká Sálàyé, a kí gbogbo àwọn ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam pé wọ́n kú àyájọ́ ọjọ́ ìbí ànábì èyí tí wọ́n ṣe. Ó ti dòun náà nìyẹn, bẹ́ẹ̀ náà ni ó ti ń fẹsẹ̀ múlẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ ní bóyá ìpínlẹ̀ Èkó náà ló ti máa bẹ̀rẹ̀, ló máa tàn káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, àti ń bọ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn. Ẹ má tún wá gbàgbé Girl Child Day òdà náà àti ìrẹ́yàn mú wá lórí ọ̀rọ̀ Girl Child Day tá a ṣayẹyẹ, ṣùgbọ́n ní ṣókí káfẹ́nubà, ẹ dákun torí Ọlọ́run, ọmọkùnrin náà pàtàkì ni ò, kì í ṣe ọmọbìnrin nìkan ló ṣe pàtàkì, ọmọkùnrin pàtàkì ni, ọmọbìnrin náà pàtàkì ni. Ṣùgbọ́n Girl Child Day, obìnrin ni mí, mo pé lọ́lá bí mo ṣe jókòó yìí, ẹgẹ́ lèmi náà ti bẹ̀rẹ̀ dísìn dísìn lọ́wọ́ àwọn òbí mi, gẹ́ẹ̀ ni mí, ọmọ ni mí. Ẹ bóyá jẹ́ pé mo jẹ́ ìyá fún àwọn ọmọ, mo sì jẹ́ ìyàwó fún ọkọ, bákan náà mo jẹ́ ọ̀rẹ́ fáwọn ọ̀rẹ́ kan lóbìnrin àti lọ́kùnrin. Ẹ jẹ́ kí a ṣíra wa ní gbẹ́rẹ́, ká sínra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé ọmọbìnrin, ẹ má jà ṣe wọ́n bí kò ṣe yẹ, ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa, ká bá wọn sọ̀rọ̀ tó ń pè ní sex education, ká máa bá wọn sọ lóòrèkóòrè, ká máa bá ọmọkùnrin náà sọ o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọmọbìnrin ló ń lóyún, ọmọbìnrin náà ń ṣe níṣekúṣe, bó ṣe jẹ́ pé wọ́n ń ṣe ọmọkùnrin náà bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ṣe ń ṣe ọmọbìnrin níṣekúṣe ó pọ̀ ju bó ṣe ń ṣe ọmọkùnrin lọ. Ìdílé ilé ètò ní pé la fi ní kí a fi ṣíra wa ní gbẹ́rẹ́, ká sínra wa ní gbẹ́rẹ́ pàkọ́, ká ṣíra wa létí wípé ọmọbìnrin wọ́n ṣe pàtàkì, ẹ jẹ́ kí wọ́n kàwé. Yàtọ̀ sí pé wọ́n kàwé, ẹ jẹ́ kí wọ́n kọ́ bí wọ́n ṣe máa ṣe ìtọ́jú ara wọn, bó ṣe ń sọ̀rọ̀, bí wọ́n ṣe ń hùwà láwùjọ. Ẹ̀tọ́ lọ́pọ̀lọpọ̀ ọmọ mi gan tẹ́ bá rí bọ́n ṣe ń ṣe, ẹ máa wò pé ṣòbí kan náà ló bí eléyìí. Ọmọbìnrin ó sì ń ṣe nǹkan pàtàkì. Máa sọ kinní kan pé ẹni tó bá bí ọmọbìnrin, ó gbìngì ajé, ó gbìngì ọlá, ó gbìngì ọrọ̀. Tí ẹ bá tọ́jú ọmọbìnrin yín dáadáa, àbí tẹ́ ẹ bá tọ́jú ọmọkùnrin yín dáadáa, tó bá rí pé ó lọ fẹ́ yàwó tó jẹ́ ọmọbìnrin tí wọ́n tọ́jú ẹ̀ dáadáa, tí ò lẹ́kọ̀ọ́ gidi, ẹ̀yin òbí àní ṣe lásán, àní tọ́mọ dànù. Ṣùgbọ́n tẹ́ bá tọ́mọ obìnrin tó jẹ́ pé ọmọ tó bí tàbí lére tá a tọ́ dáadáa, tó ọmọbìnrin wọn ní àánú gidigidi. Bó ti jẹ́ pé ọkọ tó fẹ́ ó jẹ́ ẹnìkan tó yẹ pé kò bìkítà. Ìjọ́ wo lọkọ ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí ni, ìjọ́ wo lẹ ti lọ kí màmá gbẹ̀yìn, ìjọ́ wo lẹ ti lọ kí bàbá gbẹ̀yìn? Ṣùgbọ́n ọmọbìnrin lóòrèkóòrè ni wọ́n máa pè wọ́n, wọ́n máa lọ ìṣàbẹ̀wò sọ́dọ̀ wọn, wọ́n á gbé nǹkan lọ, wọ́n á tọ́jú wọn. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ọlọ́run ọba tó fi wọ́n ta wá lọ́rẹ, tó fi wọ́n jíǹkí wa, á kú bá wa wò wọ́n. Ṣé ní bá ṣe jẹ́ kí àtẹ̀kà lásán la jẹ́ fáwọn ọmọ yìí? Ẹ jẹ́ ká tọ́ wọn ní ọ̀nà tó tọ́, tó yẹ pé Ọlọ́run ọba gan ni mo gbóṣùbà sàdánkátà fún ẹni tí mo ní kó bá mi tọ́jú ọmọ mi yìí. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ká máa ṣí àwọn ọ̀rọ̀ wa lábala lábala, lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, ká pẹnu bá wọn, ká pẹ̀kẹ́lu kọ̀ọ̀kan nínú ẹ̀ bí ó ṣe ń lọ, bí ròyìn ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí níbi tẹ́ bá wà, ẹ kú kàlẹ́ rọ̀dẹ̀. Ẹ máa káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gbogbo ìpàdé ọlọ́kan-ò-jọ̀kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Fàákájà tó wà láàárín àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ti fásitì àbí ti gíga ní àtòṣìṣẹ́ pẹ̀lú ìjọba, à ń gbà ládùúrà pé tí wọ́n máa fi di òpin ọ̀sẹ̀ yìí, gbogbo akẹsẹ̀járí akásẹ̀ ńlẹ̀ á di pé ẹ padà sí ilé ẹ̀kọ́. Ibẹ̀ kọ́ ni mo kọ́ fẹ́ mọ̀rọ̀ lọ. Mo ta fẹ́ sọ ní pé wọ́n ní ká fọkàn balẹ̀ ní kíákíá, ní kò pẹ́ kò pẹ́, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ṣẹnu re, kọ́rọ̀ kò bó ṣe yẹ kí ó kò. Ẹ pé látìgbà tí adarí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àgbà kékeré, ìyẹn House of Rep Gbajabiamila, tó ti tẹsẹ̀ bọ ọ̀rọ̀ náà, ó dàbí pé ó ní gàlégàlé, à ń lọ ilé ẹjọ́, à ń dẹ́jọ́ padà, ó yá ẹ lọ ṣé kinní kan, ó dàbí pé ó ti ń wàwọ́ wálẹ̀, à ń nà ká àbùkù, ó wàwọ́ wálẹ̀. Èyí tà tiẹ̀ gbọ́ gbẹ̀yìn tó jẹ́ pé ó fẹ́ dàbí pé àwọn ẹni pé ó mà fẹ́ dà bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀ ni báwo ló ṣe máa báwọn èèyàn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ iṣẹ́ tó máa ní àwọn ará bí o, wọn gbọ́rọ̀ ní o, ó dà pé àìgbọ́ra wáyé, ó yẹ nìṣó ilé ẹjọ́, ó yẹ mo gbé yín lọ ilé ẹjọ́, tó sábẹ̀ sí fà á. Ìyẹn ńgbà tí Chris Ngige tó gbé àwọn olùkọ́ ẹ̀kọ́ fásitì lọ sílé ẹjọ́, ńgbà táwọn náà sì dá tán dá wọn lẹ́jọ́ pé ẹ padà sẹ́nu iṣẹ́ kíákíá, kí làwọn náà ṣe náà bá lọ gba ilé ẹjọ́ lọ pé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn lẹ́dà, èmi ò fara mọ́. Ẹ̀yin ọ̀rẹ́ yìí ńgbà tán pè wọ́n papọ̀, wọ́n ní pé ọ̀gbẹ́ni, ẹ̀yin méjèèjì padà sórí tébù kẹ́ lọ sọ̀rọ̀ yìí nítùbí nùbí, torí tẹ́ ń fà yìí, ibi tágbò méjì bá tírin méjì bá ti jà, bá gbò méjì dẹ̀ ni, ṣé irin tiẹ̀ máa ń jà? Ó dà àgbò làwọn máa ń rí, àgbò léyà tó máa fi ń jà, ibi tó bá ti jà báyìí koríko bẹ̀ kò ní dúró kó wá sọ pé à ó ṣojú mi kòró, kò ṣojú ẹ̀ kòró, ká máa sọ tẹrin. Ibi tẹrin méjì bá ti wà kò, eruku ló máa kù ń bẹ̀, eruku gan fẹ́ sá kò rọ́gbọ́n dá sí ni. Wọ́n ti ní pé àwọn ò ní gbà. Ṣùgbọ́n báyìí o, ẹni tó jẹ́ aṣojú wọn, agbẹjọ́rò àwọn olùkọ́ fásitì, ìyẹn bàbá wa Senior Advocate of Nigeria Fẹ́mi Fálànà, wọ́n ti sọ pé àwọn ìdánilójú wà pé nǹkan máa ṣẹnu re, ọ̀rọ̀ ti níyànjú nítùbínùbí ló wà báyìí, wípé ká farabalẹ̀. Pẹ̀lú nǹkan tí wọ́n sì bá a sọ náà, àwọn náà nígbàgbọ́ pé lágbára Ọlọ́run a máa yanjú ẹ̀ ní kòpẹ́kòpẹ́. Báwo ni ṣe fẹ́ yanjú ẹ̀? Nítorí ìdánilójú ta ní òun ni pé gbogbo àwọn ẹkùn òjẹkùn, àwọn ilé ẹ̀kọ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì, àwọn chairman, zonal chairman ní o, gbogbo wọn wọ́n ti padà sí ẹkùn wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń dìbò láti ọjọ́ Tuesday ní pé ṣé nǹkan tí wọ́n bá wa sọ yìí, ṣé ká fagilé ìyanṣẹ́lódì ká padà. Wọn àti iléèwé o, wọn kàn láwọn ò wọ kíláàsì ni, ẹ̀ pé ṣé ká padà, ìbò tí ń lọ ọjọ́ méjì tó máa fi ọjọ́ kẹta, ọjọ́ kẹta tó bá máa padà sí national sí headquarter wọn, tó gbọ́n máa tún jókòó sọ̀rọ̀ bóyá títí ọjọ́ Jímọ̀ à ń retí èsì ayọ̀ láti ibẹ̀. Tẹ́sí ayọ̀ bá ti jáde, ó dájú, ó dáa lójú pé bóyá títí ọjọ́ ajé wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn. Kọ́lọ̀ ń gbà fún wa gẹ́gẹ́ bí àṣerò. Ilé náà láti máa fi sọ ti kíni bí a ṣe náwó. Ṣe rí àwọn ọ̀rọ̀ owó níná yìí, wọ́n ní bọ́jẹ́ẹ̀tì wa ní ọdún fún ọdún 2023, etí bàbá wa ààrẹ Muhammadu Buhari èyí tó lọ gbé sí ilé ìgbìmọ̀ aṣòfin tó ní pé kán yẹ̀ wò bọ́n ṣe fẹ́ náwó ní ọdún 2023. Nígbà tí wọ́n gbé ìwé kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń wò pé báwo ni ọ̀rọ̀ ṣe wá rí báyìí o. Ṣe òpínlẹ̀ náà ni bàbá máa ṣe gbẹ̀yìn tó bá máa fi dọdún tó ń bọ̀, ọ̀tọ̀ ni ààrẹ tí ó máa gbé irú nǹkan báyìí lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Iye tí wọ́n gbé kalẹ̀ ní ó jẹ́ 20 trillion naira, ó lé ní 20 trillion naira, ó yẹ pé 20.51 trillion naira ọ̀nà gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin pọ́n fẹ́ ná ní ọdún tó ń bọ̀. Nígbà tí a wá wo bí wọ́n ṣe gbé kalẹ̀ tọ́lá àlàkalẹ̀ bọ́n ṣe fẹ́ náwó yìí, ohun tí ó kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú ń bẹ̀ ni pé wọ́n ní 14 billion òun ló máa lọ pẹ̀lú 14 billion naira òun náà máa ná lórí ọ̀rọ̀ ayélujára ìbánisọ̀rọ̀ lọ́lọ́kùn òjọ̀kan. Wọ́n ṣàyànnà náà ẹni tó fẹ́ wọ́n yẹ bọ́n ṣe gbé ní pé ó máa dáa kí wọ́n lọ wo àwọn ìwé ìròyìn Gẹ́gẹ́ bí n tó ta sí mi létí mi tó ti ń ka ìwé ìròyìn, wọ́n náà mélòó ló ń ka ìwé ìròyìn tí wọ́n kọ. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ ní pé iye tó tó bíi ₦35 million ni wọ́n yà sọ́tọ̀ fún ìwé àti ìwé ìròyìn. Hey, newspaper alone taking 26.4 million. Newspaper nìkan, gbogbo ìwé ìròyìn tó wà Nàìjíríà pátápátá, ọ̀nà máa gba ₦26.4 million. Bóyá àwọn oníwèé ìròyìn, àwọn oníròyìn ayélujára, ìyẹn online media, àti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, tẹlifíṣàn àti rédíò, bóyá náà wà níbẹ̀, ṣùgbọ́n newspaper òun náà sọ wọ́n ní ₦26.4 million òun ni ó máa bá lọ, tí ìwé yóò sì gba ₦8.5 million. Àwọn ní gbogbo tó pẹ̀lú gbogbo owó tó kọ sílẹ̀ yìí o, ara ẹ̀ náà ni lára nu bọ́jẹ́tì tí wọ́n kọ sílẹ̀ pé wọ́n máa ná lọ́dún tó ń bọ̀. Owó náà wà ń bẹ̀, owó omi wà ń bẹ̀. Wọ́n béèrè pé ṣé omi ìjọba náà fàwọ̀bẹ̀ ni àbí náà lò ní Aso Rock àbí bọ́ọ̀ àmọ́ kókó yẹn. Wọ́n ní iná, ṣé wọ́n ń sanwó iná ní Aso Rock? A lè sọ o, a ṣàkọ gbogbo ẹ̀ síbẹ̀. Bó tiẹ̀ pò yẹ kí wọ́n máa san, àmọ́ bóyá wọ́n ń san àbí wọ́n san. Tó bá fẹ́ wò ó mọ̀ jẹ́ atótónù mi ti ń pọ̀ jù lórí kinní yìí o, kọ́ má lọ sọ pé báwo tèmi ṣe wá jẹ́ báyìí, kó ṣe wá ká mi lára. Ẹni gbọ́rọ̀ tèmi ṣe ó gbá ọkàn mi, mò ń sanwó orí, ó kàn mí o. Nígbà tí wọ́n ná gbogbo ẹ̀ka rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, mo bá ń wò ó pé ṣé àwa náà ní wá bí a ṣe máa lọ dáwọ́ ìròyìn ńlẹ̀ ká ṣáà máa fi ṣọwọ́ síbẹ̀. Ìwé ìròyìn tó yẹ pààrẹ̀ gan òkà ẹ, àwọn tó wà lágbègbè ẹ̀ tí ń kà bá rẹ̀ ò bá ti kà, àwọn tó wà lágbègbè ẹ̀ láyè ká ṣáà ń kà. Ètò bá wù wọ́n náà máa jẹ́ kí etí ààrẹ kó tó ń bẹ̀ náà máa fi tó ààrẹ létí. Ẹ ṣeré kó dára nípa ọ̀rọ̀ bá a ṣe ń náwó lórílẹ̀‐èdè Nàìjíríà. Bọ́jẹ́ẹ̀tì tẹ́ kọ kalẹ̀, ǹjẹ́ ń tẹ̀lé? Nígbà tẹ́yìn nìkan tẹ́ bá kó gbó rọ̀bùrọ̀bù, owó oúnjẹ wọn wà ń bẹ̀ o. Mo fẹ́ sọ pé owó tó máa san fóṣìṣẹ́ àwọn tó ń ṣiṣẹ́ ní Aso Rock gan kò tó iye tí wọ́n fẹ́ ná lórí íńtánẹ́ẹ̀tì, newspaper àti ìwé. Mi rò pé ó tó bẹ́ẹ̀. Ẹ tẹ́ bá fẹ́ mọ̀ bóyá ó tó bẹ́ẹ̀ àbí ò tó bẹ́ẹ̀, ẹ lọ kà nínú àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan tó lákòókò bá mi dọ̀rẹ́ púpọ̀ lórí ètò. Ẹ jẹ́ kí n dé ilé agbára, tí bá padà dé màá tẹ̀síwájú lórí àwọn ìròyìn tó hàn dé díẹ̀díẹ̀, lára tó hàn dé díẹ̀díẹ̀ máa fẹnu bà ní ṣókíṣókí fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Nǹkan ṣe kì í ṣe nǹkan ṣe bẹ́ẹ̀ ni o. At Incaset ó mọ̀ fi tó wa létí o ohun tí wọ́n dojú kọ nínú ọkọ̀ ojú irin èyí tó ń lọ láti Èkó lọ sí Ìbàdàn, ó lè wá láti Ìbàdàn sẹ́kọ̀ọ́. Wọ́n ló kù ìṣẹ́jú 5 kí wọ́n dé Mọ́níyà ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ́jú 5 náà pé o, wọ́n sọ pé bùsọ̀ márùn-ún pé ìṣẹ́jú 5 tírẹ́ẹ̀nì tí mọ́tò bá máa fi rìn, èmi ó fẹ́ afẹ́ tó iye kan, ó yàtọ̀ síra wọn. Kí ni ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀? Wọ́n mọ̀ yọ irin lẹ́sẹ̀ ọkọ̀ ojú irin mọ̀ ni ọkọ̀ bọ́ yẹ yọ báyìí. Nígbà tá a ti àkọ́kọ́ tí a kọ́kọ́ rí àwọn kìnìún tó fi ń ṣọwọ́ náà, àkọ́kọ́ wò pé àbí àwọn arábí ti dé ọ̀dọ̀ wa ẹbí tó fẹ́ kó àwọn míì nínú ọkọ̀ ojú irin ni. Àgbà tó yẹ di pé ẹni àwọn ti wà ń bẹ̀, ó ti ń lọ sí bíi amẹ́ni ìṣe wákàtí mélòó kan pé inú fo àyàfo ni àwọn wà níbẹ̀, ìpè kán wá dákun kán ṣàánú àwọn o. Tábàdíkà wò ní ọ̀rọ̀ tọkọ̀ ojú irin, àwọn èèyàn ní ojú títì, tábàdíkà wọ mọ́tò láti Èkó lọ Ìbàdàn, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ oríṣiríṣi kò jẹ́ káwọn èèyàn fẹ́ fi bẹ́ẹ̀ mọ̀ wọ mọ́tò mọ́ tí ìbáṣẹ tó fẹ́ bọ́lẹ̀ lójú ọ̀nà kó tó dé Ìbàdàn. Ṣùgbọ́n ọkọ̀ ojú irin tó tún wọ̀, àwọn kan tó ti ń dọ́gbọ́n sí i, wọ́n tún lọ yọrin lẹ́sẹ̀ ọlọ́jẹ́, wọ́n tún lọ yọrin tí ọkọ̀ ojú irin ń gbà kọjá. Tó bá pọ̀n tó ń wa ọkọ̀ ojú irin yìí, ẹ má ní mo bẹ́ẹ̀ mo ì bẹ́ẹ̀, torí tá a bá ní ká wò ẹni tó rò pé ìkíní ó fọkàn balẹ̀, ìkejì ó yára bí àṣá, ìkẹta kò sí fó fa ariwo, kò sì sí Mọ́tò dúró díẹ̀ kó jánu fún un, àbí ọkọ̀ súnkẹrẹ́fà ó wà ńbẹ̀, kò sí yẹn ńbẹ̀. Tó bá ní wákàtí kan ló máa lò láti bí síbí, bó ṣe máa lò ó òun náà nìyẹn. Nígbà tọ́rọ̀ wá dà báyìí, wọ́n ní bí ọkọ̀ ṣe dúró kì í báyìí, àyà wọn ti kọ́kọ́ já. Nígbà nínú kan tó ọmọkùnrin fi ṣọwọ́, ẹ̀yìn Yínká set tó fi ṣọwọ́, ó ní à kí lélẹ̀, ó ya fọ́tò, ó ṣe gbogbo ẹ̀, ló bá ń túwìtì. Nígbà tá a sì máa wo gbogbo ẹ̀ tó tọ́ náà, a rí i pé à ọ̀rọ̀ yẹn náà fẹ́ dàbí kí ni owó ara wà nù àdúrà pé ọlọ́mọdé àárí kò ṣe dáadáa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tó bá ṣèwádìí, wọ́n rí i pé wọ́n yọ irin lẹ́sẹ̀ ọkọ̀ ojú irin ni. Àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń wà, tí wọ́n ní àkíyèsí pàtàkì. Bí bẹ́ẹ̀ kọ́, kán tẹ̀ máa ń ṣàkíyèsí ipò ti yọ irin lẹ́sẹ̀ lójú ọ̀nà, kọ́kàn gùn lọ tààràtà. Ẹ̀wọ̀n tó máa ṣẹlẹ̀ lákàndé gbogbogbogbogbò gbàgàgbàgà. Ọlọ́run ní jẹ́ ká rí jàǹbá ọkọ̀ ojú irin o. Ìyẹn bẹ́ẹ̀. Yàtọ̀ sí tìyẹn, ẹ jẹ́ ká wádìí, ká béèrè lọ́wọ́ ara wa, irú àwọn ló lọ yọrin, kí náà fẹ́ fi rìn ṣe, kí ni ìdí náà fi yọ? Ṣé mi tí mi mọ́ bọ́yọ̀ ọkọ̀ ojú irin ṣe bó ṣe bí irin ṣe rí ni fẹ́ lọ yọ kìíní bẹ̀, àbí irin tí wọ́n fi tán tò sójú títì ojú irin fún wọn tírẹ́ẹ̀nì kó mọ gbàbẹ̀ kọjá, àbí irin ọ̀hún tó ti ń sọ́dọ̀wọ́ ni? Tó bá yẹ kó ń sọ́dọ̀wọ́, àwọn wo ló ń rà lọ́wọ́ wọn? Ọ̀nà tó bá mọ̀ ń pẹ̀ náà ló máa ṣiṣẹ́. Bí kan ní àǹkan tán lọ jí kébù náà mọ̀nàmọ́ná yọ, ṣé irú èmi mo lè lọ yọ kébù náà mọ̀nàmọ́ná? Àwọn tán yọrìn, ẹ wádìí ẹ̀ sáàrin wọn. Bẹ́ẹ̀ bá sì wádìí ẹ̀ sáàrin wọn, ṣé kò sí ọ̀nà? Ṣé bọ́nà ti ra tó máa fi ṣojú fò agbègbè? Ṣé wọn tí kí n tó wá tó ṣojú fò agbègbè kò rí àwọn tí wọ́n yọ, àbí bí ò tiẹ̀ rí wọn lákòókò tán yọ, ṣèbó máa ká àwòrán ẹ̀ sílẹ̀ kán lọ yẹ̀ wò irú àwọn ló lọ yọrìn. Torí pàtàkì ọmọkùnrin sọ náà ti ẹ̀rẹ́ yí àwọn kan tí wọ́n ń bọ̀ tẹ́yọ́ ń kó kinní sọ, àwọn rò pé ara bí náà dé ni, wọn ó dá lójú pọ̀ mí àti tọ̀ sára ń bẹ̀. Ah, Ọlọ́run o, káyọ̀ pé bí èèyàn bíi Ọláìdé Àbọ́láyínká tájọ́ ṣètò Ká Sálàyé ni Ọlọ́run bá ń gbọ́, wọ́n á ti dómi, wọ́n á ti kéne, wọ́n á ti dómi, iyọ̀ wọ́n á ti ṣomi sórí ìdúró. Èmi lọ́kàn tèmi, ọkàn tèmi lèmi, kò sí nǹkan tó lè èmi ò bẹ̀rù. Ṣùgbọ́n akànnì tábánikà wò náà, ta ló máa ṣe tí ò ní tí bẹ̀rù bojú ò ní mú? Àwọn nípa àti ẹ̀rọ àwọn ọlọ́pàá kan, àwọn agbófinró kọ̀ọ̀kan láàrin ara wọn. Agbófinró ń tó wà lọ́wọ́ agbófinró ṣó lè dojú kọ àwọn ará abíyá pọ̀n ganan wá bá wọn ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n rí kinní ìyanjú. Ṣùgbọ́n kí kinní má bàa ṣẹlẹ̀, kì í ṣègbà àkọ́kọ́ tírú nǹkan yìí ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí pé ẹ̀yin tẹ́ wà nídìí iṣẹ́ yìí, àtẹ̀yin agbófinró, ẹ̀yin ìjọba, ẹ bá gbìyànjú láti rí pé irú nǹkan báyìí ẹ tẹ̀ bá dẹ́kun ẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ bá lè dẹ́kun ẹ̀ pátápátá, ẹ ṣe díẹ̀ ká lè rí pé gbogbo ibi tá a bá ń rìn sí, ọkàn wa ń balẹ̀. Á jẹ́ máa pa àwọn èèyàn wa àti débi o, ibi la wà o, ẹ bá ṣe kinní kan. Ìyẹn ní ọ̀rọ̀ tí ọkọ̀ ojú irin, a ṣàdúpẹ́ pé kò sí wàhálà, wọn jí wọn gbé, wọn jí wọn kó. Àtúnrí ogun pé àtún lọ fi owó kan, ẹ mọ múlẹ̀ kan báyìí bọ̀, ẹ mọ múlẹ̀ kan báyìí wá. Àdúpẹ́ pé èèyàn tún wáyé. Ẹ jẹ́ ká fi lè lọ sí ti kíni ní ìpínlẹ̀ Ondo. Nǹkan tó ṣẹlẹ̀ àníkí aláì má sọ lórí ètò Ká Sálàyé, èyí tó fẹ́ farapẹ́ díẹ̀ nígbà kan rí, ó ti wáyé ní ìpínlẹ̀ Èkó ńgbà kan. A ní àní dárúkọ agbègbè, àkàndárúkọ ìpínlẹ̀ Èkó, níbi tí ọmọ tí ó lọ tó gbé lọ sílé ìwòsàn, ọmọ ọdún mélòó tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti fẹ́ tó sí bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tá a sọ tán fún lábẹ́rẹ́ láì fóúnjẹ sínú, ẹ̀yìn rẹ̀yìn ọmọ yìí jáde láyé. Eré ètò tó fẹ́ dà bẹ́ẹ̀, ọmọ kan ṣoṣo, ẹbí tó pàdánù ọmọ kan ṣoṣo tí wọ́n bí nípínlẹ̀ Ondo, ó di ẹ̀bi ru òṣìṣẹ́ ètò ìlera. Wọ́n ní pé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n náà du ọmọ yìí dìgbàdìgbà lọ sílé ìwòsàn ní alẹ́ ẹjọ́ tí à ń wí. Nígbà tó máa débẹ̀, emergency ni ọmọ yìí fi bá débẹ̀. Wọ́n ṣáà ń dùn sọ́tún dùn sósì. Àwọn tó wọlé ń dùn sọ́tún dùn sósì, àwọn tó ń gbọ́ ọmọ lọ́bẹ̀ náà ni wọ́n ń dùn sọ́tún tó ń dùn sósì. Wọ́n láwọn elétò ìlera, àwọn akọ́ṣẹ́mọṣẹ́, àwọn tó láwọn akọ́ṣẹ́mọṣẹ́, ẹ̀jẹ̀ ń lò bẹ́ẹ̀, wọ́n ní wọ́n já kúnra. Wọ́n náà tiẹ̀ kọ́ bí ara sáwọn. Wọ́n ní kéèyàn tó sọ pé à ilé ìwòsàn ìjọba tẹ́ ẹ lọ yìí lókìtìpupa ní Òkìtìpupa General Hospital, wọ́n ní ẹ ti kọjá àyè yìí, tẹ́ bá fẹ́ rí dókítà níbẹ̀ àárọ̀ ni, gbogbo ọ̀sán mọ́ alẹ́ Ara yín lẹ lọ ṣe, ẹ̀yin lẹ lọ tọ́jú ara yín bẹ́ẹ̀, wọ́n ní ẹ lè rí dókítà kankan. Àwọn elétò ìlera tó wà ń bẹ̀ náà gan, àwọn bíi nọ́ọ̀sì kinní kan, wọn náà ní dá yín lóhùn, àwọn bóyá àwọn mọṣẹ́ ni, bóyá sì mọṣẹ́, èmi ò mọ̀. Wọ́n ní pé ti kọjá àyè yìí. Nígbà tí wàhálà ìfẹ́ pọ̀ jù ní bóyá olójú àánú kan ló bá ní ẹjá mọ̀ gbé lọ sí ilé ìwòsàn aládàáni. Wọ́n ní bó ṣe ru ọmọ yìí, gbọ́n ká tó wí ká tó fọ̀, ẹlẹ́mìí gbà, ọmọ yìí jáde láyé. Ní bàbá ọmọ àti ìyá ọmọ náà bá ní ìjọba ilé ìwòsàn yìí ló pa ọmọ àwọn o, kínní kan ni o, ìgbà kan wò kan náà ṣáà sọ títí. Ṣùgbọ́n nígbà tí àwọn ìjọba máa fún wa lésì gẹ́gẹ́ bí ẹ̀rọ tó ti ẹnu ẹni tó jẹ́ adarí wọn, ìyẹn health minister, commissioner ni, kì í ṣe minister, ẹ mọ́ bínú, ìjọba àpapọ̀ lọ́kàn mi wà, pé àwọn ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó tó ní gbogbo ilé ìwòsàn ìjọba ní ìpínlẹ̀ Ondo, pé kò sí àwọn tó kọ́ṣẹ́mọṣẹ́ níbẹ̀, pọ́n wà short staff, wípé kán kó là yẹn kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, wípé àwọn ní àwọn tó dáńtọ́ tí wọ́n sì tó iṣẹ́ láti ṣetán ọmọọṣẹ́ wọn dójú àmì. Àwọn wa ní gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní nígbà tí wọ́n débẹ̀, wọ́n láwọn àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, wípé àwọn òbí ọmọ gan fi ń falẹ̀. Ìyẹn lára mi fi bò máṣọ. Gẹ́gẹ́ bí nǹkan Táyọ̀rìndé sọ o, ó ní medical available money and night àti money ló wà. Ó ní pé wọ́n fi ń falẹ̀. Dákun torí Ọlọ́run, kí ni ẹni tó du ọmọdé lé ìwòsàn ní dìgbàdìgbà tó fi falẹ̀? Ṣebí ara ẹ̀kọ́ tán kọ́ ni pé kákọ́ dóòlà ẹ̀mí ná ká tó mọ̀ béèrè nǹkan míì. Kí náà fi ń falẹ̀ tó fi di pé abóyá nìkan lọ gba káàdì? Tó bá ń sọ̀rọ̀ káàdì lọ́wọ́, ṣé wọn ní ok bí tẹ́ fẹ́ kọ́ sí, ṣé ẹ lè múwèé kẹsẹ̀ emergency náà pé kì í ṣe pé ọmọ ìfẹsẹ̀ rìn débẹ̀, ó lọ jókòó, ó gba káàdì, ó ń retí kán pé wọlé, dìgbàdìgbà náà gbé débẹ̀. Kí ni tẹ̀ máa ṣe àyẹ̀wò yín lọ, kán mú káàdì wá fún yín, kẹ́lómi mọ̀ sanwó káàdì, káàdì tẹ́ máa fi kọ́ tẹ́ fẹ́ kọ́ tẹ́ mọ̀ kọ́. Ṣé ẹ rí ẹ ní ìgbà míì tẹ́ bá ń wo àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa ń bí, a máa wò ó pé ṣé àfiṣe ni àbí àmọ̀ọ́mọ̀, pé àmọ̀ọ́mọ̀ ṣe iṣẹ́ ọwọ́ wa ni. Ẹ bàbá ọmọ yìí tígbà tán àwọn oníròyìn tiẹ̀ gbìyànjú láti bá a sọ̀rọ̀, ìyẹn Mr. Ọláwálé Akíntàn, ó ní nǹkan tó ń ṣe àwọn lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ọ̀rọ̀ ilé, ṣùgbọ́n tó mọ̀ ni pé àwọn ilé ìwòsàn ìjọba náà pa àwọn lọ́mọ. Ẹ tá a bá ní káwọn náà pẹ̀lú ọ̀rọ̀ tó jáde, àwọn ni wọ́n fi ń falẹ̀, wọn tètè gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé. Irú ìgbésẹ̀ wo ló yẹ kó bí ọmọ tí ọlọ́mọjà iná ọmọ òkúkú ní jó wa láṣẹ Elédùmarè tó máa fi di pé ẹ tètè dá wọn lóhùn? Lára nǹkan tí wọ́n tún sọ ìyẹn tí àwọn òṣìṣẹ́ ìjọba tún sọ òun ni pé wọn àwọn òbí ọmọ yóò ní sùúrù nígbà táwọn fẹ́ bẹ́ẹ̀ pé dókítà ti wà lọ́nà láti wá mójútó ọmọ, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tán wà ń bẹ̀, wọ́n ti ń ṣe kínní, wọ́n nípa ni wọ́n gbọ́mọ tán gbé lọ sí ilé ìwòsàn aládàáni nítorí pé wọ́n ní sùúrù tó láti tó lu ọmọ lọ sí ilé ìwòsàn aládàáni. Kátó wí kátó fọ̀, ọmọ yẹn pàpà jáde láyé. Nígbà tí ọmọ ti wá jáde láyé ńsìn, tí ẹ wá ń ti ọ̀rọ̀ síra yín, ìjọba ní àwọn ọmọọṣẹ́ àwọn dójú àmì, àwọn ní dókítà tó mọṣẹ́, àwọn ò fi falẹ̀. Táwọn òbí ọmọ ní wọ́n fọ̀rọ̀ ọmọ àwọn falẹ̀ ni, wọ́n ṣe dáadáa ni, wọ́n gbégbèsè tó tọ́ lákòókò tó yẹ kán gbé, tán bẹ̀rẹ̀ sí ń tì síra wọn. Ọmọ kú ti jáde láyé báyìí, àbí ṣé ètò kan nìkan máa ti síra wọn, àbí kán gbé ìgbésẹ̀ lórí pé kí ni kán ṣe ìwádìí tó tọ́? Yàrá pé tìpínlẹ̀ Èkó, kọmíṣánná ní kí wọ́n tẹ̀ tó dé ọgbà ọlọ́pàá, ọ̀dọ̀ ọlọ́pàá fẹjọ́ wọn sùn. Àwọn ọlọ́pàá ní àwọn gan ti wá fẹjọ́ ara wọn sùn. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ìkejì, kọmíṣánná fún ètò fún ìlera nípínlẹ̀ Èkó, ó ní ó ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn ẹbí, ó tún ní ìwádìí ti bẹ̀rẹ̀ ní kíákíá. Níta àwọn ilé ìyàtọ̀ tó wà wá ń gbé yàtọ̀ síra wọn ni o. Àwọn ilé ò tiẹ̀ sọ ṣe pé nọ́ọ̀sì ti tèkó ó ti fẹsẹ̀ fẹ́ kó tó di pé kínní, àwọn ilé tún dúró ti pé àwọn báyìí báyìí ni, báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Bóyá ẹ fẹ́ wò pé ṣebí eléyìí ti wọ̀nà admission, eléyìí ò tí ì sí ọ̀nà admission, ṣùgbọ́n gbé débẹ̀ náà kò fi wọ̀nà admission ni. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa lẹ́nu iṣẹ́ Tá a bá ń ṣe nínú iṣẹ́ tá a bá ń ṣe. Tí ẹ bá ní pé kò kàn mí, kò kàn mí, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó máa jẹ́ ẹni ara yín òun ló máa kàn lọ́jọ́ ọ̀la àbí lọ́jọ́ iwájú. Torí tẹ bá ń wò ó pé èmi ti dáńtọ́, èmi ti yó, kò kàn mí bí ẹlòmíì ò bá yó, èmi mọ bí mo ṣe fẹ́ tọ́jú ara mi. Ẹ má gbàgbé ọ̀rọ̀ yín, ẹni pé ẹ̀yin kàn gbìyànjú ni o, Ọlọ́ọ̀ba nìkan òun ló ní déédéé bí èèyàn ṣe máa ní àlàáfíà. Ìgbìyànjú nìkan lẹ́yìn ń gbà. You only care, we care, God what heals. Ẹ̀yin kàn ń gbìyànjú tí ní Ọlọ́run ọba nìkan ni ájò lẹ́ ń ṣe, Ọlọ́run ọba ló ń jẹ́ kí ara. Ṣùgbọ́n ájò tẹ́ ẹ lẹ́ ń ṣe, ẹ tiẹ̀ gbégbèsè kẹ́ ṣe nínú àkìtìyàn yín, nínú ọ̀rọ̀ yín, nínú nǹkan tó yẹ kẹ́ ẹ fi sí ojúṣe láti mú ṣe ní ilé ìwòsàn náà. Ìgbà wo náà débẹ̀ tí wọ́n bá dókítà, àwọn náà bá dókítà, ẹ̀yin náà ti sọ́nsìn ẹni dókítà ti wà lọ́nà láti wá. Ṣé ẹ nítorí tó wọ̀ sí pé kò sí dókítà ní díútì ní ẹnu iṣẹ́ ní àkókò tán gbé ọmọ yìí débẹ̀? Dókítà kì í ṣe night. Àwọn ilé iṣẹ́ ìjọba, àwọn aládàáni, ilé ìwòsàn aládàáni, àwọn dókítà, mo ti dé ilé ìwòsàn aládàáni kan tó yẹ pé aago mélòó mo débẹ̀, dókítà wọn sọ̀kalẹ̀ wá dà, kì í ṣe nọ́ọ̀sì, dókítà ó jáde sí mi níbẹ̀. Ó ṣe jẹ́ pé ilé ìwòsàn tìjọba, àwọn kan dókítà bò kì í ṣe night. Bóyá kí wọ́n ṣe gbọ́ ilé ìwòsàn ìjọba, bóyá àwọn primary health center nìkan ni kò tí ń sí dókítà ní alẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ ti general gbogbogbò tó yẹ pé ó ti fẹjú dáadáa, bóyá yẹn àwọn dókítà máa ń wà ní ẹnu iṣẹ́. Ṣùgbọ́n iṣẹ́ tá a bá ń ṣe, mo tún padà sórí ẹ̀, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ̀yin lẹ ní iṣẹ́ tó wù yìí, òun ni ẹ bẹ́ẹ̀ mi ṣe wà ń sẹ̀rẹ̀ ni kí wọ́n gábẹ́rẹ́ mọ́gún. Ọlọ́run bá ń gbọ́ paracetamol mi lè kọ́ fún yàn kí wọ́n gbà ní pharmacist pé ẹni ló kọ fún wọn kan lọ rà, wọn á lè gbà. Ṣùgbọ́n èyí tó yẹ pé ẹ wà lẹ́nu iṣẹ́ yìí, ẹ jẹ́ ká máa ṣe tọkàntọkàn pẹ̀lú ìfẹ́. Ẹ jẹ́ ká rí dájú pé àwọn tí Ọlọ́run bá tì sí àkàtà wa lákòókò kan pé kí a mójútó wọn, kẹ́bẹ̀ sọ pé ẹ̀ ń mójútó wọn ni. Ẹ jẹ́ ká ṣe débi pé ẹ̀rí ọkàn máa jẹ́ pé mo dẹ̀ gbìyànjú o. Ẹ lè máa sọ pé we tried our best nítòótọ́. Irú eléyìí sọ pé try best yín ni. Àti gbọ́ nǹkan tí gómìnà wa bí àwọn tí ọ̀rọ̀ tó kàn bí i chief medical director gangan àti commissioner àti ìmọ̀ tí wọ́n ṣe fáwọn ẹbí ẹni tó ti kú ti kú ná, kò sí nǹkan tá a fẹ́ fi dá padà. Ṣùgbọ́n kí irú ẹ̀ má tún wáyé mọ́, ẹ bá gbégbèsè. Kò yẹ pé ńgbà táwọn èèyàn bá débẹ̀ fún ìtọ́jú, wọn á bá àwọn tó yẹ kí wọ́n mójútó wọn. Owó kò tó nǹkan kan, ẹ jẹ́ ká kọ́ du ẹ̀mí ká tó máa béèrè owó. Ẹ jẹ́ kí n délé agbára tí máa padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ti sọ díẹ̀ kéékèèké, a ti mẹ́nubà àwọn òròyìn kan lérèfé, àwọn òròyìn tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa a ti sọ ṣáájú. Ara ẹ̀ láti sọ ti àwọn ẹbí tó jẹ́ pọ̀ mọ̀kan ṣo ni wọ́n bí tán pàdánù ọmọ wọn ní ìpínlẹ̀ Ondo. A sọ ti owó tí ìjọba àpapọ̀ ló máa máa ná nínú bọ́jẹ́ẹ̀tì ọdún 2023 fún íńtánẹ́ẹ̀tì, tẹlifóònù, àti sọ yẹn náà ṣáájú. A tún ti sọ àwọn míì náà tó fẹ́ dàbí ọ̀rọ̀ ìjọba, pàápàá jùlọ láàrin ASUU àti ìjọba, Chris Ngige, Gbajabiamila àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa bọ́ sórí ti kí ni àwọn olóṣèlú èyí tí wọ́n yàn láàyò báyìí. Tẹ́ bá gbàgbé látìgbà tí wọ́n dà wọ́n tó ṣe aṣọ lójú ìpolongo ìbò tí a fẹ́ dì ní ọdún 2023 láti ń gbọ́ kìnìún kan million march, kìnìún kan million march, kìnìún kan million march. Ṣé wàá rí nígbà tí wọ́n wá ṣí aṣọ lójú ìpolongo ìbò, ó dàbí pé ó wá ń tàn káàkiri báyìí. Báwo ló ṣe ń tàn? Ó fẹ́ dàbí pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí àwọn ẹgbẹ́ òṣèlú ìtàn ti lọ, àti gbọ́ mílíọ̀n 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 vote tábàdẹ̀ máa march, tábàdẹ̀ máa wo ọ̀tán pẹ̀lú àwọn mílíọ̀n yìí náà, Ọlọ́run bá ń gbọ́, ṣé mílíọ̀n náà ló wá kéré bẹ́ẹ̀?
Ẹ máa sọ pé mo ń bọ̀rọ̀ lọ, ẹ farabalẹ̀, ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ mi pẹ̀ẹ́dẹ́, ẹ jẹ́ kí n kọ́, ẹ jẹ́ n pè délẹ̀. Ohun tí mo mú bọ̀ ẹyẹ tí mo mú bọ̀ lápò ẹ̀ tí mo bóyá dúdú ni àbí funfun, ṣùgbọ́n ó dá mi lójú pé ìdánilójú tèmi ò ní pé ẹyẹ tó wà lápò mi tí mo fẹ́ mú jáde, gbogbo wa náà la máa wò pé ó ṣe wá jẹ́ ibì kan náà ni gbogbo wa ń sùn tá à ń dorí kọ. Kí wọ́n á tún ní pàtàkì million march tí wọ́n ń ṣe yìí. Ẹ jẹ́ ká máa tó bọ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀. Gbogbo náà ń polongo 1 million march, 1 million march, 1 million march tí wọ́n náà ń ṣe yìí, mílíọ̀nù ìyẹn fanda oní mílíọ̀nù tí gbogbo wọn ń gùn lé yìí. Àǹfààní wo ni ó fẹ́ ṣe fún aráàlú àbí ló ń ṣe fún aráàlú? Mo rìn wọnú ìkan tán ṣe ní kòpẹ́kòpẹ́ yìí, mo kàn wá wo gbogbo bó ṣe lọ. Mo wò pé ìkíní, ìfàkókò ṣòfò àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn nínú ìrìn ìyàn fanda ní 1 million ni. Ìfàkókò ṣòfò àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn nínú ìyàn fanda oní mílíọ̀nù òní. Kí ni wọ́n fi fàkókò wa ṣòfò? Ojú títì ó di pa. Ẹ wá wo kinní kan, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó lágbára. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ní láti ibì kan síbì kan náà fẹ́ rìn, gbogbo ọkọ̀ tó yẹ kó rìn ní agbègbè náà nígbà náà wọ́n darí gba ọ̀nà bòmíì. Ẹlòmíì sọ pé kò síbòmí tó fẹ́ darí gbà gan, ó ń tẹ̀lé wọn lọ. Pàápàá jùlọ bá pé ọkọ̀ èrò ló wọ̀, táwọn èrò tó fẹ́ bọ́lẹ̀ wà ní àwọn ọ̀nà yìí, ó rọ́gbọ́n dá sí i. Ọlọ́mọdé arógun emergency, bóyá ń du ẹnìkan lọ ilé ìwòsàn ni, tó bá ṣèèṣì lọ rá wọnú ẹ̀, ọ̀nà wo, báwo ló ṣe fẹ́ ṣe é? Ṣe ti rí pé ìfàkókò ṣòfò àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn nínú ìyan fandafanda tí wọ́n náà fẹ́ ṣe oní mílíọ̀nù tí wọ́n ń ṣe kiri ni. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ẹ̀kejì, irú àwọn wo ni wọ́n ṣe ìyan fanda yìí? Ṣáwọn olóṣèlú ni? Gbogbo ẹgbẹ́ olóṣèlú, gbogbo ẹgbẹ́ òṣèlú, gbogbo tó bá jẹ́ òwà nínú ẹgbẹ́ òṣèlú yẹn, ṣé ìwọ pẹ̀lú wọn lẹ́jọ́ ń ṣe? Ṣé gbogbo wọn pátápátá náà darapọ̀? Àbáwọn kan náà kàn kóra wọn jọ tí wọ́n ní àwọn fẹ́ ṣe. Mo bẹ̀rẹ̀ béèrè pé kan pé kí ni àǹfààní million march tán náà ń ṣe? Àwọn wo náà ń ṣe fún? Ṣáráàlú ni àbẹ́ni tó ń díje dupò àbí ara wọn òun náà ń ṣe fún? Tó bá yẹ pé ẹ̀ ń ṣe fún aráàlú pé kán fi lè mọ ẹni tó yẹ kán díje dupò fún, kí làwọn nǹkan tẹ́ ṣe nígbà tẹ́ ń ṣe lọ? Ẹ mọ́ gbàgbé gbogbo ibi tó gbà kọjá àwọn tó ń rìnrìn yìí náà, wọ́n ṣe ń mu ẹlẹ́rìn dòdò náà ke náà mú tinú ọ̀rá. Tẹ́ bá rí àwọn òórùn burúkú kan tó ń jáde láwọn agbègbè náà, ẹ dákun torí Ọlọ́run, ìyàn fanda náà ni. Àwòkọ́ṣe wo là ń rí nínú ìyàn fanda yìí? Wọn la fi ní pé ká fi síra wa létí lórí ètò Ká Sálàyé ti tòní yìí. Èyí tí ìrírí mi tí mo là kọjá nígbà tí mo bá wọn pàdé. Ẹ dákun torí Ọlọ́run, mi ì lè ṣépè, mi ì ṣépè ńjọ́ náà, mi sì lè ṣépè lórí ètò, ṣùgbọ́n ìnira gidi ọ̀pọ̀lọpọ̀ tájọ wà ní inú kinní yẹn, kò sẹ́ni tó sọ̀rọ̀ gidi nípa èèyàn fanda yìí. Tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ọ̀nà láti dẹ́kun àwọn nǹkan báyìí ní ọjọ́ iwájú ǹjẹ́ ó wà? Tó bá jẹ́ pé ó wà, ẹ jẹ́ kí àwọn oníròyìn ká mọ̀. Nígbà kan máa ń gbọ́ ni pé wọ́n ti mú ọjọ́ báyìí fún ìyàn fanda, wọ́n ti gba ìyọ̀ǹda látọ̀dọ̀ ọlọ́pàá fún ìyàn fanda tán fẹ́ ṣe. Àwọn nǹkan míì tó rọ̀ mọ́ àkókò tán fi ṣe ìyàn fanda yìí, oní mílíọ̀nù wọn ní agbègbè tó ti ṣe, kí ni àwọn ohun tẹ́ fi sójú kò, tẹ́ fi sójú ṣe láti rí i pé kò sí kinní? Tá bá ní ẹ àwọn fàyè lẹ̀ kí mọ́tò máa gba kinní kan kó má di ẹnikẹ́ni lọ́wọ́, pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà a sì ń bọ́ sínú kíni súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní àwọn agbègbè tí wọ́n ti ṣe kinní. Wọ́n la fi ń sọ fún àwọn agbófinró, a ní pé ẹ̀ṣẹ̀ yín kọ́ lẹ̀ ń ṣe, a sì ní pé àwọn tí wọ́n yan fanda náà pé kọ́ mọ́ yan fanda, ṣùgbọ́n rú àwa báyìí tá a darapọ̀ mọ́ yan fanda, tá a níbi tá a ń lọ, tá a ní tá a fẹ́ ṣe tí ò ní ṣe pẹ̀lú ìpolongo ìbò, ẹ máa fi tiwa náà sí inú òfin, kẹ́ máa fi sí, kẹ́ máa dárò, kẹ́ máa fi sínú èrò yín tẹ́ bá fẹ́ bọ́ síta. Ìrírí tèmi ni ó ṣẹlẹ̀ sí mi. Gbogbo tájọ wà nínú ọkọ̀, kò sẹ́nìkan ṣoṣo nu wọn báyìí tó sọ̀rọ̀ gidi nípa kínní. Bó lè dá mi lójú pé àwọn ọkọ̀ míì náà bó ṣe máa wà ń bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kérora ní ọjọ́ tá à ń sọ yìí. Ẹ jẹ́ ká máa fi àkókò, ẹ má jẹ́ ká máa fi àkókò tiwa àbí ní tá à ń fi gbádùn ká má fi ní ẹlòmíì lára. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ẹni tí ó gbé ẹ̀rọ adúgbẹ̀mù tó bẹ̀rẹ̀ sí tó kàn ń fi orin oríṣiríṣi sí i, tí ò fẹ́ mọ̀ bóyá àwọn ará àdúgbò, bóyá ẹnìkan wà tó ń sùn, bóyá ẹnìkan wà tó ní hypertension, bóyá ó ní kókó kan tó ń ṣe kinní kan tí ò fẹ́ mọ̀ bí ọ̀rọ̀ yìí ó fẹ́ fara pẹ́, ó fẹ́ jọra wọn. Ìpolongo ìbò tí à ń ṣe, ẹ má jà fi ní ẹlòmíì lára. Bóyá kan tiẹ̀ kúfẹ̀ kan fi sí pé ẹ bá fẹ́ polongo, ẹ ṣáà níbi tó ti yẹ kan ti lọ ṣe ìpolongo wọn, wọ́n lè kóra wọn jọ síbì papọ̀ síbì kan. Yàtọ̀ sí pé ṣé dandan ní kẹ́yìn lójú pópó ni ká lè mọ̀ pé ẹgbẹ́ òṣèlú yín ló ń jáde. Gbogbo ìpínlẹ̀ míì gan wọ́n ju nǹkan lura wọn bẹ̀, wọ́n ṣera wọn léṣe láwọn ìpínlẹ̀ míì tó ti ṣe. Ṣégbà tó dìgbà tí ó bá di pé ẹ̀mí ń sọnù lórí ìyẹn fando ní mílíọ̀nù láwọn ṣe mọ̀ pé ó yẹ kí adẹ́kun ẹ̀. Àwọn gbàṣẹ ń tòótọ́, ṣùgbọ́n ṣán dẹ́kun, wọ́n gbé ìgbésẹ̀ láti rí i pé àwọn wàhálà yìí wọ́n kò ṣẹlẹ̀, kò wáyé, wọn ní ará ìlú lára nípa mílíọ̀nù yíyan fanda tó yan káàkiri. Ẹ̀yin ará ilé, àti fi tó yín létí, kí lè rògbà tiyín náà lórí nǹkan tí a sọ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí 09057012081. Àtẹ̀jíṣẹ́ kẹ́ fi ránṣẹ́ tàbí kẹ́ ká ohùn yín lẹ̀ kẹ́ fi ránṣẹ́, ibi tẹ́ kẹ́ fi ibi tẹ́ ti tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ àti orúkọ yín. A ní dárúkọ yín, a ní dárúkọ agbègbè tẹ́ ti fi ránṣẹ́, ohun tẹ́ fi ránṣẹ́ nìkan òun ni a kò fẹ́ rí ní orí ètò Ká Sálàyé. Tó bá yẹ ṣe àákà sétí àwọn aráalé láti gbọ́, tó bá yẹ ṣe àníkà, ṣùgbọ́n kàn fi mọ̀ pé bẹ́yìn náà ṣe rò bó ṣe yẹ kó rí, yàtọ̀ sí pé bó ṣe bẹ́ẹ̀ bá ṣe rí sí àwọn ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ìjọba àtàwọn tó ń yan fanda, ẹ fìyẹn náà ṣọwọ́, á gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. Ẹ mọ̀ ní rí jù báyìí lọ lónìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi rí mi, mo gbàdúrà kò ní fọ́, etí tẹ́ fi gbọ́ mi kò ní di. Ẹ̀yin tí mo rí, ẹ̀yin tí mo wá bá, òun náà ni màá máa rí ní gbogbo ìgbà. Àtàwọn míì tó máa tún kún wa lórí ètò Ká Sálàyé. Èmi náà gẹ́gẹ́ bí ẹnìkan, ànífẹ́ lòmíì ṣe mí pẹ̀lú láṣẹ Elédùmarè. Ẹ máa gbàgbé ìpolówó ọjà báyìí náà pẹ̀lú àgúnmu wò. Ẹ kàn sí wa nílé iṣẹ́ wa ìyẹn ní Kaftan TV. Bóyá ẹ fẹ́ ẹni polówó tẹ́ fẹ́ gbé wá fún wa, bàbá ìfẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé lórí àwọn nǹkan tí àgbéyẹ̀wò, ẹ lè darapọ̀ mọ́ wa lórí ètò. Afẹ́gbà yín lálejò, àwọn aráalé náà fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ bá wọn sọ. Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ bomi ọgbọ́n mu, ká jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́, kí n kọ́kọ́ látara yín, kẹ́yìn náà kọ́ láti ara mi. Títí ìgbà mìíràn tẹ́ máa bá èmi Adéjọkẹ́ pàdé lórí ètò Ká Sálàyé. Mo sọ pé ìgbà ilé wa kò ní dín o, ẹ ó máa máa lé sí i ni, a máa lé sí i ní ọlá, ọrọ̀, àlàáfíà nínú gbogbo tí ó dára. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú, ìpínlẹ̀ Èkó kò ní bàjẹ́, gbogbo ìpínlẹ̀ káàkiri náà kò kúkú ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. Kí má dàbí ẹni tó fárí apá kan tó dẹ́gbẹ́ kan sí gbogbo alápapọ̀ pátápátá. A ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.